Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wọ́n yìí máa sọ pé what all my detail àbí bẹ̀ pé wọ́n á interrogate what happened to that. Kì í ṣe pé after tí àwọn yẹn ti lọ reset, tó ti lọ kọ́ra wọn ní irọ́ tó máa jọ sọ, tó máa pa, tó máa ṣe everything, ẹsẹ̀ wá ń pè wọ́n, interrogate wọn pé ẹ kí ni ó ṣẹlẹ̀, kí lẹ rí? Tó bá jẹ́ at that spot tí kí ni ẹ ti ṣẹlẹ̀ ni wọ́n sọ pé all state all settle, ibi tó ń gbé sí nìyẹn. Tí ẹ bá mọ̀ pé ẹ dé inú ilé lóòótọ́, lọ bá ẹ̀jẹ̀ lóòótọ́, lẹ bá ọmọ nísàlẹ̀, ẹ bá àwọn kan tó wà suspicious àṣẹ bàbá ọmọ, what is the next thing to do? Ọlọ́pàá, ókè, ẹ jẹ́ ká dé ọgbà ọlọ́pàá. Bàdébàdébẹ̀ ọlọ́pàá, ẹjọ́, gbogbo àwa tájọ wà nínú ilé yìí nìyí, ẹjọ́, ẹ kó wa. Àwọn tí mo bá nìyẹn, mi kọ́ sọ ikú tó pa ọmọ mi. So ìgbà tẹ́ bá ń pariwo, tẹ́ bá ń sọ̀rọ̀, kò sí ni a máa rí èyí tó jẹ́ máa sọ nínú ẹ̀ pé, "Ah, okay, let's see what happened. Okay, kí ló ṣe? Okay, let's go back to that house. What really happened? Why is it blood like this?" But you don say that ṣe o fẹ́ wẹ́ gba, fẹ́ gbé lọ sí mọ́ṣúárì, àbí wọ́n kàn fẹ́ gba lẹ́ police report lọ́jà kó tó máa lè fi gbé lọ síbi tó máa lọ sí lẹ́sìn rò pé bóyá wọ́n fẹ́ gbé lọ sí mọ́ṣúárì. Ṣé èèyàn wá wà daft ni? Wọ́n fẹ́ gba police report to the case téèyàn bá dá wọn dúró lọ́nà ni, téèyàn bá dá wọn dúró lọ́nà lọ́n fẹ́ fi gba police report yẹn. That is just the truth fact about it. You are now saying this thing, àwa sọ pé kí ni wá sọ̀rọ̀ rubbish pé ẹ téèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀, but èèyàn lè dáwó. Ìgbà tẹ́ ń bẹ̀ yọ pé ẹ dáwó, ẹ dáwó ká lè get justice fún Mohbad. Ẹ mọ̀ ń gbà yẹn o, wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé bàbá ni bàbá ọlọ́lá ọ̀. Kí ló dé bàbá ò fi gbowó kalẹ̀ kó dáàdì kan máa ṣẹjọ́ Mohbad? Ṣé bàbá gan ló lọ wú Mohbad ni? Ṣé ń lo agitate fún wọn ṣe wú Mohbad ni? Tó wá di pé wọ́n wá ń sọ ọ̀rọ̀ yamayama tó "If you come for baba, I come for you." Ẹ lọ wo gbogbo àwọn tó sọ pé "If you come for baba, I come for you" yẹn, ẹ lọ wo wọn kẹ wo, is there anyone among them, is there anyone among them tó jẹ́ pé a lè sọ pé, "Okay, this is my family, this is what I do, this is what I do, this is what I do"? Because ẹni tó bá ní làákàyè sórí, ẹni tó bá ní làákàyè sórí á mọ̀ pé yeah, this thing is not supposed to be like this. So you may choose to decide, you may choose to support whoever you want to support, but that doesn't mean that the person you are supporting is doing the right thing. Ìgbà tí èṣù decide láti máa ṣe ìbàjẹ́, ṣé ìpinnu tó tí èṣù ṣe, is it the right thing? It's not the right thing. You may choose to support bad, the one doing bad. Okay, àwọn tó support Wunmi sí, are they not supporting Wunmi? They are supporting Wunmi and they are defending him. That doesn't mean that Wunmi is doing what Wunmi is doing is right. But Wunmi feel relaxed because he know that the truth about the matter, what can nail him, what can nail her, has not been revealed by Baba. So that is the reason why he just give it that way. Gbogbo àwọn kan tó ń ṣe yẹn, ó kàn ń ṣe sàkámàjẹ ni, sàkámàjẹ ni. Àwa ń sọ̀rọ̀, àwa ń sọ̀rọ̀, sọ pé "If you come for Baba, I come for you." To hell, to hell with you people.
All right, thank you. Acupuncture ti bínú báyìí o. Ṣèyí man, acupuncture ti bínú tán o.
Káàárọ̀, Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, wherever you are all over the world. A dúpẹ́ o. And olórí ẹbí, that is me. Thank you so much for always being here, always coming out.
Happy new month.
Happy new month to you, happy new month to you, to your family, to everybody in the panelists, and to all the people in the comment section. And you see, I just don't, for some reason, I just don't like putting so much energy for people that are so irrelevant, people that are not saying the truth. Kéèyàn rí òótọ́ lẹ̀ báyìí, kéèyàn dẹ̀ máa parọ́. It's absurd. It's really, really absurd. And it tells you a lot about that kind of person. It tells you how they are brought up. It tells you that these people have no solid foundation when it comes to being brought up well, with good principles. If you have a principle that is well built on sincerity and progress, There are some things, no matter what, when people are saying it, you just excuse yourself. You understand? But when somebody keep doing and doing the same thing, it doesn't make any sense. And the annoying thing, like the other speaker said, is that nobody is even abusing Baba Mohbad. And you are mentioning people's name, going and talking about people once they say anything. Once they call Baba Mohbad out, or once they point out what he's doing that doesn't make any sense. It's not even that they are abusing him, they are not cursing him like they do to curse other people. And you still come for them. And you come for everybody, you come for all of us. So it doesn't really make any sense. Okay, let's take this. I want them to listen. I hope they are listening. I know they are listening, 100%. Because the other she was saying that oh, Mama, well, last night, no matter what you do, you need so many accounts to watch you. You understand? So I know they are listening. But the thing is this. Okay, let's ask. I want to ask them question, and I'm asking about this question. I was watching that interview yesterday. I'm like, okay, you keep mentioning if the partner is in the house, the partner was said something, he said something different, the driver now said something different. Have you asked yourself, your own child, your own own child, Adura was in that house.
Béèrè ni. Ẹ jẹ́ bá a pa tap ẹ jọ.
Adura is your Adura is their own child. And the guy that was killed is Adura's older brother. Have you asked yourself the question? What is the moral? He has no moral right to ask Wunmi pé kí ló pa Mohbad. The reason I say he has no moral right is because if he doesn't have the boldness, if he doesn't have the boldness to ask his own son, Adura wà nínú ilé yẹn now.
Happy New Month ṣe béèrè ni.
If he has no boldness to ask Adura, even though we are against Wunmi because of the things she did and all that and all that, but the truth is that he has no moral right to ask Wunmi this question. And what are you guys? What are these people supporting him? What are they saying about that? This is just it's like that's a selective justice. That's what we're showing the world that they are looking for selective justice. But I will keep saying that. But when I was watching the whole thing yesterday, you keep talking about this lady that she lied. She's okay. What has Adura said about what killed his brother? He was in that house 24, 48 hours before and after, during the time that the boy died. You know what has Adura said? Ẹni tó bá ní tìjú will not should be, oh yeah, they should cover their face in shame. Because I don't know. I think all these people that interviewed them don't really follow this story about Mohbad. Because if I'm the one interviewing, I'm going to ask him that question. That what about Adura? What has your son told you? Why has Adura not come out to speak the truth? So why are you picking up? Why are you single? Why do you have to single out just one person among everybody in that house? Adura uncle, which is Darosha, was also in that house. What has Darosha said? These are the issues that we're asking. These are the questions that we're asking that is getting these people upset, that is getting them so angry. So what are they hiding? Why are they so defensive? Why are they so defensive? That is all I just want to say, because I don't want to, seriously, I don't want to waste my energy on these people. I just want us to discuss any progressive issues and we'll move on. Thank you, Olórí. Thank you, everybody.
Ọlọ́run kún bá wa ṣe. Bó bá ṣe wù wọ́n ní kán ṣe ṣe justice. Bó bá ṣe ṣe la ṣe máa bá wọn ṣe. Èmi ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò ní sọ lẹ́ẹ̀mejì. Ǹbá wa ta kí jẹ́ 1 hour ni mo máa lò lórí justice, máa wá síta ẹ pé bóyá ẹ máa dáyàn dúró, ẹ máa rò pé bóyá ẹ ti lé lọ. Ah, Ọlọ́run ṣe ti lé lọ. No, kò ní ṣẹlẹ̀ lórí ti tèmi. Bó tilẹ̀ ń kẹ́ ẹ ṣe, àjọ máa ṣe bẹ́ẹ̀ náà ni. Ọ̀ ṣèbẹ́ náà ń ṣe nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀
They cannot bully you. No, it's not possible. They can't bully nobody.
Ah no, they can't bully nobody.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, àjọ máa rọ́gẹ̀dẹ̀ náà ni, àjọ máa rọ́gẹ̀dẹ̀. Bó bá ṣe gbà la ṣe máa ṣe náà. Ìyẹn ni kàrí kàṣọ́ọ̀pù. Ohun tá a bá ti rí, òun dẹ̀ la máa jẹ, a ò dẹ̀ lè jẹ yẹ̀pẹ̀. Ó ti yé yín, bá bá ṣe gbà la ṣe máa ṣe. Àwa náà rí bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń bá yín ṣe. Ó bá yẹ gbà ni. Nígbà tí bàbá oníkan ti sọ pé bóun ṣe fẹ́ ṣe nìyẹn ni pé kóun dàrú, kó máa lọ bẹ́ẹ̀ náà ni. Kò sọ update tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí náà táwa náà ò ní gbọ́ ń bì báyìí. Nígbà tí Yomi da update síta, tó ṣe update ń sìn, gbogbo everything dàrú. Ẹ̀yin náà mú jẹ́ ń bẹ̀. Tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ títí náà tẹ́ lọ update, àwa náà máa mú jẹ́ ń bẹ̀. Ìyẹn la ṣe sọ pé àjọ ń ṣe ni bẹ́ẹ̀ pé kẹ́ wá ní má ṣe má bá wa ṣe justice mọ́, o gbọ́dọ̀ fi justice rẹ̀. Ta ni yín? Ta ni pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá yín? Ta ló invite mi wá débi pé ó máa wá sack mi? Àbó lórí burúkú ni pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá yín ni? Ta ló invite mi wá? Can you imagine? Kí irú kọfí kó máa sọ pé ó máa fi justice sílẹ̀ fún wa ni? Fún àwọn wo? Ẹ̀yin náà dà? Ẹ̀yin dàdá ẹlẹ́mu, ẹ̀yin dà? Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀kẹ́ ẹlẹ́mu, ẹ̀yin dà? Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀kẹ́ ẹlẹ́mu. Ẹ tiẹ̀ kára yín kó èèyàn o, ẹ kára yín kéèyàn gidi gan o, ẹ kára yín káwọn. Kí ló dé tẹ̀ ṣe update láti jọjọ́ yìí? Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ máa gbọ́ lẹ́nu mi nìyẹn. Tí bá ti ní pé kí ló dé tẹ̀ ṣe update, inú mi dẹ̀dùn tí mo yanṣẹ́ fún yín, tẹ́ ń cut show mi. Ẹ ṣé tẹ́ ń bá mi cut show mi, tẹ́ ń ṣe analysis lé lórí. O mò ń mọ̀ lórí platform ń bì báyìí. Mo mọ iye lot of call tí mò ń gbà wípé kudos to you. A máa ń wò yìí. Ẹ mọ wo nísìn, èèyàn méjì ló follow mi báyìí báyìí, wọ́n ń follow mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin lẹ́ ń polówó mi, polówó mi ni. Ẹ̀yin ọmọ mi, bẹ́ẹ̀ ṣe ń, ẹ̀yin tẹ́ mean, tẹ́ cut wa, tẹ́ mean well, ẹ yàtọ̀ o, ọ̀tọ̀ lẹ́yìn. Ọlọ́run á bá mi bless ẹ̀yin. Ẹ̀yin tẹ́ cut show wa, tẹ́ mean well, tẹ́ cut ẹ̀, àlùbáríkà àgórí ẹ̀bẹ̀. Tẹ́yin tẹ́ mean well, tó yẹ pé kan cut fídíò yẹn, ẹ cut fídíò yẹn láti fi mock wa ni ọ̀ láti fi bully wa ni, ẹ ní ṣoríire, ẹ ní láyọ̀. Tẹ́ bá láyọ̀, kò ní bá yín kalẹ̀. Tẹ́ bá fi lè láyọ̀ báyìí, ayọ̀ yín ò ní bá yín kalẹ̀. Ẹ ní láyọ̀, ẹ ní kalẹ̀. Tẹ́ bá láyọ̀, ayọ̀ yín ò ní bá yín kalẹ̀. Bẹ́ẹ̀ ni tí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ ti ya wèrè, ẹ ń ṣí èrè pàápàá. Olórí burúkú ni tí ó bá ṣe pé olórí burúkú ni àgàgà kọfí kọfí tó rí fàkíà fàkíà bí ẹrù olè yẹn, tó ṣe kùnra pàtà bí kun bí olè mumi ẹran yó, bí ṣàkì màálù, tó ṣekùn bí ṣàkì màálù, tó kó gbogbo ọ̀rá síkùn, tó ọ̀rá ikùn ẹ̀ ti diluted with brain ẹ̀. Ọ̀rá ikùn kọfí ó ti wà diluted with brain ẹ̀, ó wá affect brain ẹ̀, brain ẹ̀ wá mix functioning, ó mix functioning, ó mix functioning ni ó brain ẹ̀. Olóríburúkú fẹ́ kọ́ mi ní English, abẹ́ẹ̀ rí nǹkan bí báyìí. Àrífín. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Kọ̀ǹfì fẹ́ kọ́ mi ní English nífẹ̀ẹ́ TikTok o. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Ara mi ò rí rí, mo rójú ológbò látẹ. Kọfí fẹ́ kọ́ mi ní English nínú TikTok o. Olórí burúkú aláyé kù síbi kan. Ọmọ ẹ sọ̀rọ̀, máa tètè lọ lónìí, mo lọ bí iṣẹ́ onílé.
Yes, sir.
Bódóbódóbò, ẹgbẹ́nu sí mike. Ìwọ send request ẹ wọlé padà, send ẹ Fúnmiláyọ̀, send your request.
Kò
Ẹni tó bọ́lẹ̀ bá ń gbé wọlé padà.
Okay, sir. Kò sí nǹkan tá a tún fẹ́ sọ fún Kọfí náà tá a ti sọ, but ewúrẹ́ tó jẹ́ náà ló ń prove ara ẹ̀, torí orin ìgbà kan tán ní tí a bá ná ewúrẹ́, á tún padà síbi tí ó ti jẹ̀yà lẹ́ẹ̀kan.
Tá a ti
Ẹ̀yin ọmọ kékeré, ẹ má ṣe bí ewúrẹ́. Ẹran aláìgbọ́ràn, aláìgbọ́ràn, àgbàlagbà aláìgbọ́ràn, òpònú ní Kọfí. So nǹkan tó ń wá fi ń ja justice ní pé kó máa máwọn èèyàn tó bá ti ń analyse, kó máa bú wọn, kó máa ṣépè fún wọn, kó lọ máa gbé family wọn jáde, kó lọ máa gbé bàbá wọn jáde, kó lọ máa gbé ìyá wọn jáde.
So kó máa ṣe níṣò, èrè ẹ̀ máa tó dé bá.
That's all she can do.
Òpònú àgbàlagbà.
Nǹkan tó lè ṣe náà nìyẹn. Happy new month o. Lórí burúkú àwọn láyé bá.
Same to you, sir. Happy new month, sir. Ká tó wí ká tó fọ̀, á ti lọ. Ọlọ́run ló mọ ibi tó ti lọ ń rí picture, á lọ mú gbogbo ẹ̀, á máa kó jáde. Ṣé gbogbo picture tó wá ń kó jáde àbẹ́ ní ìtàn tó ń gbé jáde, ìyẹn ní wípé ká má sọ ọ̀rọ̀ tó bá tó time àti sọ̀rọ̀.
Ṣé ó tiẹ̀ rò pé tóun bá ti lo picture yẹn àní lè sọ̀rọ̀ ni?
Ìyẹn ní pé ká sá lọ. In fact, ó ga ọ́.
Ẹ ṣé ó ti rò pé tóun bá ti lo picture yín yẹn ẹ ní lè sọ̀rọ̀, ẹ sá lọ?
Kò tiẹ̀ yé mi bóyá nǹkan tó ń rò náà nìyẹn, kò yé mi. Ṣebí fúnra wa la open camera là ń jáde ń bí. Ṣé kò mọ iye àwọn èèyàn tó ń wò wá tá fi ń open camera débi pé òun á wò pé tó ń bá lọ gbé picture wa ẹ̀, tó ń bá ti bú wa àbí tó ń bá ti sọ nǹkan kan, a máa gbé gbẹ́nu dákẹ́, àní lè sọ̀rọ̀, a máa sá lọ, àbá máa lọ kó family wa wọlé, àbá máa lọ bẹ̀ wọ́n pé kán má bínú, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ìyẹn ní kẹ́ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Òun ní kẹ́ bá ń béèrè lọ́wọ́ Kọ̀ǹfì oníkun àgbè, Kọ̀ǹfì oníkun àgbè, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ o. Ọmọ ẹ sọ̀rọ̀ kí n tó máa lọ jàre, kémi náà lọ gbádùn.
Ìyá Láti, ìní ni new month. Ẹ ṣáà fún wọn lóye ní fún
Mo jẹ́ lọ já gbádùn new month mi jàre.
Ẹ gbọ́. There is much. No much today.
Torí new month yẹn gangan ló gbé mi jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ìfẹ́ sí ṣòro. New month yẹn gan ni pé jẹ́ wá kí àwọn fáǹsì mi pé happy new month o, tó máa lọ síbi iṣẹ́ o.
Sí wàhálà bàbá mi.
Òjòbodòbò.
My presido.
Ta ni presido ẹ̀?
Ẹ wò, Làgàtà ló ń kí yín sálẹ̀.
Àgàtà nìyẹn o.
Làgàtà ló ń kí yín sálẹ̀.
My presido.
Làgàtà máa bọ̀ lókè.
Àgàtà ní Israel.
Idán gangan nìyẹn, idán gangan.
Idán mi.
Idán yẹn gangan nìyẹn, idán gangan nìyẹn. Làgàtà máa bọ̀ lókè, Làgàtà máa bọ̀ lókè, Làgàtà máa bọ̀ lókè, ọ̀tá ò bá yọ̀ mí máa bọ̀ lókè. Idán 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 tó ju idán.
Olórí ẹbí bàbá Mọ̀ngànà. Olórí ẹbí tiwa nìkan.
Tíátíá nìyẹn.
Olórí ẹbí tiwa nìkan. Olórí ẹbí idán gangan.
Ó tún ti change orúkọ. Ìwọ náà ti change orúkọ.
Irọ́. Irọ́.
No.
Platform adult class wa nílé.
Àkáǹtì kíláàsì wa lélẹ́yìí. Ẹ̀yin ò rí nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, nǹkan tó ṣí sí yín lẹ́yìn. Ẹ wọ ẹ̀yìn kìíní yẹn, bọ́lá láti.
Ìkéde pàtàkì, ìkéde pàtàkì tẹ́ ẹ̀ sanwó fún ládọ́t class tiwa, àwa máa ń kọ́ ẹ̀kọ́ ni. Àwọn ìyàwó ilé, àwọn baálé ilé, gbogbo bó ṣe lè ṣe tó ṣe lè dáa, gbogbo àwọn nǹkan tó ń ṣe tó fi satisfy ìyàwó wọn, tó fi satisfy ọkọ wọn, gbogbo ẹni ìwọ tó bá ti wọ menopause, àwọn tó bá rẹ́pọ̀n dò tó yẹ pé gbogbo ẹ̀ ó ní bó ṣe máa gba lecture yẹn tó yẹ pé á tún lé ayé wọn ṣe, wọn ò ní máa dígí gbolígí sórí social media. Ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ wá learn. Kò sí sọkúsọ nìkan la máa ń sọ, a máa ń fúnra wa ní adult education when it comes to husband and wife. Oríṣiríṣi la máa ń ṣe ń bẹ̀. Bùrá láti ògbó ńlá ògbó tó tọrọ tó ṣá prápra.
Bóyá màá wá register ìyàwó mi sọ́dọ̀ ẹ̀. Bóyá màá wá register ìyàwó mi sọ́dọ̀ ẹ̀.
Ọlọ́run gbogbo gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe, kó máa fi gbé àwọn ọkọ débẹ̀, tó bá ṣe gbogbo ẹ̀ la máa ṣàlàyé, la máa lẹ́yẹ̀ kọ̀ọ̀kan tó yẹ pé tó bá try ẹ̀ wò, they will come back and give ẹ̀, wọ́n máa ṣe thanksgiving ni.
A máa mú yín sọ́wọ́.
Oríṣiríṣi ló wà ń bẹ̀. Gbogbo àwọn tí libido wọn bá ti lò, bó ṣe lè jíjà ara wọn, gbogbo àwọn tó yẹ pé wọ́n máa wọ pátá sùn ni, wọ́n bá gbà pẹ̀lú ọkọ wọn lé. Oríṣiríṣi la máa ń kọ́ ń bẹ̀. Ẹ̀kọ́ tó dẹ̀ tó yege ni. Adult class wà o, ó wà lẹ́ o, ó pọ̀ yẹ́yẹ́. Àwọn damdog
Làgàtà tẹ bá fi ń ṣèkórè, ẹ jẹ́ kí èmi mọ̀.
Ẹ táwọn ṣe kí ni ẹ líle.
Onílé kan ṣe yìí mà ló sọ̀rọ̀.
Ìkórè. Ṣèyí mà ló sọ̀rọ̀. Ẹ má worry.
Ah, ṣé ìmọ̀ bàbá.
Tẹ bá fi ń ṣèkórè, ẹ ṣáà pè mí.
A máa fi ń jẹ ọmọ ẹgbẹ́.
Yes sir, morning.
A máa pè é, ẹ má worry bàbá, a máa pè yín.
Ẹ wá fọ.
Ẹ má fọ. Happy new month to everybody o.
Same to you, brother.
Agbọ́rọ̀ Ọlọ́run, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa o. June láti mú dájì, àti mú dájì ọdún nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Èyí tó kù a máa lò nínú àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni o.
Wàhálà ìbálẹ̀ o. Àti mú dájì ọdún.
Àní gbọ́ke láburú nínú ilé nìkan kan wa lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo ibikíbi tó bá ti ń ṣépè fún wa, èpè máa bá wọn padà ní, torí pé bí wúrẹ́ bá bójú ẹ̀yìn, Á fẹ́ pè fẹlẹ́ pè ní.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Olórí ẹbí tíá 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 tíá, ẹ wálẹ̀, ẹ yọjú o. Tẹ bá wálẹ̀ lásán, kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ plane lẹ́fẹ̀ẹ́ mú wàhálà ẹ yọjú o, ó gara.
Ọlọ́run á Kò ṣe jàre.
Maurice, thanks for follow.
Onílé idán gangan, ẹbọ power tap, ẹbọ take the life to 50.
Àgàtà, ẹ káàsán.
Onílé ò dán jàre.
Onílé idán gangan, ah, onílé bàbá àgbà lọ.
Onílé ò ṣe ìdánwò kan. Onílé lè gbúdú ní tàtàtà jàre.
Ìdànrè lèmi.
Ẹ
Mi ń ṣe dán, Ìdànrè ni mí, àbí?
Ìdànrè ní.
Mo kí everybody o. Amon moderator ìsọnù, I see you, my sister, I greet you.
Ọmọ.
Ẹ kú ganu sí káàkiri gbogbo everywhere, ó lágbára.
Yeah, idán gangan.
Akọrí ọmọ join, ọmọ join, ọmọ join everywhere ni màmá wà.
Wọ́n bẹ́ẹ̀ ti sí mi lọ́rùn pé Damilog ló ń ganu kiri.
Ó Ẹgbọ́n, ta ló ganu jù lèmi àti Damlog? Damlog
Ọmọ
Ọ̀gá ń ju Damlog lọ.
èmi kẹ̀.
Ah, ó sú mi o.
Ah, ọmọ ni o. Ah, idán gangan.
Bọ̀dá Láti ìgbà kan nìyẹn, kò sí ọkàn tà.
Wọ́n gbọ́ original ganusi.
Ẹ tó ti ṣe sílẹ̀ ò lè parun.
Kò lè parẹ́ o.
Àbí bí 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 fígbá fígbá pọ̀ ò fígbá mọ́ èyí tó ṣe ṣe sílẹ̀ tó lè parun.
Mo kàn rí akọ̀rí ọmọ join gbogbo Gbogbo bí kíbi tí bá wà báyìí, mo kàn máa rí ọmọ join, ọmọ join.
Ah, tó bá ní kéèyàn ga ẹnu, òun ga ẹnu ọmọ, òun ga ẹnu ọ̀gá ní.
Àmà ní moderator ìsọnù. Báyìí ìgbà tí ìgbà tó mọ̀ wá ní Nàìjíríà, mo wà sọ pé MTN ló máa lò everywhere you go ni.
Ìgbà ẹ nìyẹn, bọ̀dá mi, ìgbà ẹ nìyẹn.
Everywhere you go ni.
Glo ni mò ń lò, Glo ni mò ń lò, Làgàtà, Glo.
Ọmọ tún máa ganu tí ìbá tètè wá tá ń gbà ẹ̀, ó máa tún ganu bọ́dá láti á ti ganu síta.
Ẹ bọ́ ta.
Normal nìyẹn. Bọ̀dá mi, normal nìyẹn.
Ọmọ ọdẹ dúró, ó dúró, ó dúró, ó dúró tán ni any comment section ọmọ
Normal nìyẹn.
Ọmọ Ọmọ tí màá tètè jáde, òun ló jẹ́ kí n máa jáde ní 12 o'clock.
bí tẹ̀ ṣeré ni.
Tí màá tètè jáde báyìí, ó máa gbọ́ ẹ̀gbọ́n mi àti dúró ta ganu síta, ṣé ó ṣe àríyìn ta.
Ọlọ́run.
Bọ̀dá Láti ní wò ó, ṣé kí n má sinmi ni? Mo ní sinmi kọ̀ ẹ̀ níbo? Ẹ má sinmi o.
So wàá lóun wá ẹni tó máa take over iṣẹ́ tó ń ṣe sílẹ̀ àti rẹ̀ lómi òbí kan so
Hello, ẹ káàsán o, ẹ káàsán o,
odòbodòbò tí ìgbanu tó ẹ̀. Ẹ káàsán.
Èmi kẹ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ìwé sóde. Tá lọ tán
Láti spell forensic, spell forensic, ọlọ́fọ̀.
Àwèrè.
Ayé ẹ̀ máa
Ẹ fílẹ̀, má jábọ́.
Inú òkùnkùn ló ti ẹ má jábọ́lẹ̀ o, inú òkùnkùn
Ẹ fílẹ̀ o.
Ẹ dúró, ẹ má jábọ́lẹ̀ o.
ló ti Ẹ má jábọ́lẹ̀ o, ẹ má jábọ́lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Inú òkùnkùn ló ti wá, Ọlọ́run dẹ̀ ti fi ẹ́ sínú òkùnkùn ayérayé.
O ti ṣorí burúkú.
O ò ní jáde nínú òkùnkùn yẹn tìrantìran ẹ, inú òkùnkùn lẹ máa máa gbé, olòṣì.
Ká fún round ìmọ́lẹ̀ àbí kí ló pe rẹ̀? Wọn ò ní bá mi jèrè ẹ.
No, inú òkùnkùn ni o, ń bọ́lẹ̀ ti rí mọ́lẹ̀, ń bọ́lẹ̀ ti rí òkùnkùn lélẹ̀.
Má jábọ́lẹ̀, má jábọ́lẹ̀.
Ó dẹ̀ ti fi rẹ̀ sínú òkùnkùn ayérayé, kò ní bọ́nú ẹ̀ tìrantìran. Ó ní jáde nínú òkùnkùn yẹn, ọ̀rọ̀ jáde,
Àmì.
Ẹ bá má jábọ́lẹ̀.
àṣẹ tẹ̀lé lé ní ọjọ́ àkọ́kọ́.
Nǹkan tó wá ṣe yín báyìí, á forí ẹ̀ gbé ẹ fílẹ̀.
Ó tún wọnú òkùnkùn ayé.
Ó bọ́lẹ̀ ni.
Bọ́dà Láti wọ́n sọ pé Tóyìn alámàlà ni. Ó dẹ̀ jọ boyfriend.
Kò bá ẹnikẹ́ni tí ò bá wà ń bẹ, ẹnikẹ́ni tàbí inú obìnrin tó gòkè tó wá sọ̀rọ̀ tó wá sọ yẹn,
Bá jò náà tó bá jò náà lélẹ́yìí tí màmá tí ń wí yẹn
Tó bá wà lábẹ́ orúkọ yẹn, lábẹ́ orúkọ yẹn, kò ní jẹ́ èèyàn mọ́, ọ̀hún ní gbóhùn ẹ̀ mọ́ nínú ayé.
ó ti forí ẹ̀ gbá ni. Ẹ fílẹ̀. Ẹ fílẹ̀. Ó ti tó, ẹ fílẹ̀ èyí tó gbà yẹn náà, arọ ti rọ̀ mọ́.
Ẹ fi sílẹ̀, ṣé I don't even know why you guys are bringing up.
Spell forensic.
Ṣé kíní la wà, spelling class la wà ní?
Ẹ
Àbá tẹ̀ wá spelling class.
Forensic kan tá máa spend. Why why tó máa spend forensic fún?
F O R
Kò ní làákàyè náà ni àìní làákàyè náà ni.
Why? No, no, no. Latisne, there is no
Bọ́dà Láti wọ́n ní Tóyìn lóòótọ́
Spelling kankan.
kí ló dé?
Wọ́n ní Tóyìn lóòótọ́.
Don't spell anything for anybody.
Wọ́n ló ń stream wa báyìí. Tóyìn náà pè
Kò bá stream, ẹ fílẹ̀.
Ẹ ohun
Don't spell anything for anybody.
olórí burúkú aláyé bàjẹ́.
Kọ́ lọ sí
Tóyìn kékeré ń pè ní ohun ẹ̀yìn.
Kọ́ lọ GNS 101 náà, kọ́ máa lọ kọ́ English náà, orí wọn burú ni.
Àbí?
Òun kọ́, Tóyìn kọ́.
Òun ni àwọn tó mọ̀ sẹ́yìn máa ń lọ ká ni àwọn tó mọ̀ náà sọ pé òun ni.
Kò bá tiẹ̀ jóun lára tí ẹnikẹ́ni Ṣé ẹ̀ ń gbọ́? Ẹnikẹ́ni tó wà ń bẹ̀, ó ti forí ẹ̀ gbègún oṣù kínní yìí pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ fílẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Lábí.
Ẹ káàsán, happy Sunday. Mo kí everybody o, onílé, Mama T, Alagata. Mo kí everybody, ẹ káàsán, happy Sunday.
Orí ẹ̀ á forí àwọn ọmọ ẹ̀ gbé. Ẹ fílẹ̀, kò bá ṣe pé nǹkan tí yóò bá gbọ́ kò gbé.
Ìyẹn kẹ́ ẹni tépè wà lára ẹ̀ tẹ́lẹ̀ ń gbéyàn ṣe pé ẹ rí bó ṣe rí ni. Sẹ́yìn lè fi irú yẹn tọrọ lọ́mọ. Alápàtà.
Ó sún mi o.
Fẹ́fẹ́ yẹn.
Ẹ wo, ẹ̀yin tẹ́ bá wà nìbàdàn, tẹ́ bá fẹ́, ẹ má bínú mà, ẹ̀yin tẹ́ bá wà nìbàdàn, tẹ́ bá fẹ́ ra ẹran ọdún, ẹ contact nọ́mbà yìí o, Kéjọgọ̀.
Ẹ̀yin lè ẹ̀yin lè tọrọ yẹn lọ́mọ. Ọlọ́run má yẹ kí ẹran tó ti kó virus. Ẹ má ra o, ewúrẹ́ ewúrẹ́ onílé ni wọ́n fẹ́ tà o.
Ẹ ra ẹran ọdún. Kò ń ṣe ewúrẹ́ onílé, torí Ọlọ́run, ẹ ní sùúrù ọmọ.
Ẹ contact nọ́mbà yìí tẹ́ bá fẹ́ ra ẹran ọdún nìbàdàn. Ewúrẹ́ mi ò sí nìbàdàn, Ìbàdàn kan ló wà, Germany ló wà. Kánò tiẹ̀ lè wálé lásìkò yìí kí n tà fún léyà, àwọn èèyàn àkókò rà. Ẹ contact nọ́mbà yìí, 07059255532, Kéjọgọ̀ lórí nọ́mbà yẹn, ọ̀kẹ́ pé lórí 08143997874. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún ní ìlú Ìbàdàn, ẹ jọ̀ọ́ ẹ
Ẹ tún àwọn nọ́mbà yẹn pè padà o.
Ìpolówó tẹ̀ sanwó fún.
pè any of those number. Àbí o, 08143997874 or 07059235532. Ẹ ṣé. Ẹ má ra, tẹ bá lọ ra ewúrẹ́, tẹ bá lọ ra kọnfí tẹ lọ jẹ, tẹ́yin náà bá bẹ̀rẹ̀ sí ní bú èébú, ẹ kàn rí pa wọn yín bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíi kọnfí ni. Ewúrẹ́ yẹn ò ṣeé jẹ, tá bá rà á máa fi bọ ìsídà, ká fi ká kí wọnú gbòòrò àbí ká fi ṣe nǹkan kan. Ìyẹn ò ṣeé jẹ mọ́, ó ti ní virus.
A máa bẹ́ orí ẹ̀ fún ògùn.
Ẹ má fògùn lábọ̀dé jẹ, ògùn ò ní gbà yẹn náà lọ́wọ́ yín. Igbóòrò náà máa ń lérú wọn lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap mà, ẹ bá wa power tap sà. 23K like látẹ̀ǹkan. Olórí ẹbí platform jù yẹn lọ. Ẹ jọ̀ọ́, everybody, ẹ jẹ́ ká power tap. Thank you, God bless you. Bẹ́ẹ̀ ṣe ń power tap, ẹ jẹ́ ká power tap.
Bọ́dà láti ò dá mi lónìí onílé, mo sọ pé kán jẹ́ ká lọ single connect lẹ́nu, wọn ò dáhùn.
Time ti lọ already.
Eléyìí
Wọ́n ti náwọn kàn wá ṣe fàájì ń ta lénìí. Wọ́n ní ká spell forensic. Ṣé forensic tó ní ká spell yẹn, ṣé òun ló pa Mohbad?
Wọ́n ṣe èrè ní kó kọ́kọ́ lọ gbé fún bàbá Mohbad pé kó spell
Àwa síta àbí o, àwa síta pa ń wá justice ikú tó pààyàn.
Kí bàbá Mohbad wọn kó náà kọ́kọ́ spell ẹ̀, kí bọ́dà láti wá tẹ̀lé ọ̀dẹ̀ òmùgọ̀.
Wọ́n ní ká spell forensic. Lágbára. God bless everybody as you are power tapping. Thank you. God bless you all. Ẹ ká tiẹ̀ gbé dé 50K kó lórí ẹbí tó lọ. Prince Labi, ẹ ní anything tẹ́ fẹ́ sọ? Ẹni tó bá ní anything tó fẹ́ sọ lè unmute sir, lè unmute ma.
I'm in the middle of something, màá pè yín padà. Ẹ màá sọ̀rọ̀ later yọ.
Don't worry, go aside. Ẹ bá wa power tap, ẹ ṣé. God bless everybody. God bless everybody. Àní kí ló pa Mohbad? Ẹ gbé picture wa jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Àní kan ṣe accountability, ẹ gbé picture jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé nǹkan tó ń fẹ́ fi ṣe accountability yìí, bí owó ṣe wọlé àti bówó ṣe jáde nìyẹn? Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. We won't say much. Anything tí anybody bá wá ṣe láti fi wò ó pé bóyá kóun dig deep, ẹ̀ mọ́ ẹni yẹn sọ́wọ́, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ẹ̀ jáde, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé family ẹ̀ jáde. And so what? Ṣẹ́yìn ò ní family tiyín ni? Ẹ wò, it is well.
Níbo ni host wa lọ ní?
Okay. Ó dàbí pọ́nkàn wọlé ńsìn náà ni pé wọ́n lọ sáré ṣe nǹkan kan ni, wọ́n ń bọ̀ padà.
Ibi tẹ́ ti ń ṣe show, ibi tẹ́ ti ń ṣe show ni wọ́n ti cut picture yín, mo rí i. Mo ní à ṣùgbọ́n tẹ̀ dídì gbé síta fúnra yín, tẹ́ jókòó, tẹ́ balance, wọ́n wá cut yẹn. Ẹ gbọ́ ní ẹ bọ́dà là ẹ onílé, ẹ gbọ́ ọ̀kan tí mo ń fóònù sọ láàárọ̀ yìí.
Ó tiẹ̀ jẹ́
Ẹ mọ ọjọ́ kan báyìí tẹ́ ṣe get together ní Naija yẹn tí Làgàtà road yẹn tó ń host yẹn, ẹ ti rántí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn ẹrú Kọfí, wọ́n sọ pé kí ló dé tí ẹ fún Kọfí, tí wọn ò fún Kọfí ní award.